Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà nílé nílẹ̀ Nàìjíríà, tẹ wà lẹ́yìn odi àti ní gbogbo àgbáyé. Èmi náà tún ní o. Orúkọ mi a máa jẹ́ Ọmọ́wùnmí Lawal, ọmọ bíbí inú Ibrahim Disu Anjarinat Ìbísọ̀mí Mọ́lákì. Mo tún dé lówùúrọ̀ yìí o. Mo tún ní kí n wá fi ohùn sílẹ̀ fún ẹ̀yin èèyàn wa ni. Mo fẹ́ kẹ́ máa gbọ́ mi yékéyéké. Gbogbo ìgbàkigbà tí n bá jáde láti ní mo sọ gbólóhùn ọ̀rọ̀ kan àbí méjì. Kì í ṣèmi ni mò ń sọ o. Ohun tí Elédùmarè fi sí mi ní ọkàn àti ẹ̀mí ni mò ń sọ jáde. Bí ẹ tí mi ò bá sọ, mi ò mọ ohun tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo jíṣẹ́, mo ṣe fi rán mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ogun ọ̀run wọ́n wà lẹ́yìn mi. Ẹ̀yin èèyàn mi, nínú ìjàǹgbara tá à ń jà yìí fún orílẹ̀-èdè wa, mo tún fẹ́ sọ fún yín lónìí pé kì í ṣe ìjà láàárín ìmàle àti Kìrìsìtẹ́nì o. Ṣé mọ̀ pé mo sọ fún wa yìí pé àwọn òbí mi méjèèjì ìmàle ni wọ́n, aláàjì alájà ni wọ́n. Ọlọ́run fún ara ẹ̀ ó fẹ́ yọ mí kúrò nínú ẹ̀sìn ìmàle ni mo ṣe di Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ìyẹn ò ní mo hate àwọn ẹbí mi, àwọn ará mi tó ń ṣe ẹ̀sìn ìmàle, torí ẹ̀sìn ìyá àti bàbá kò gbọmọlà. Èyí tẹ́mi mọ̀ pé mo dúró nínú ẹ̀ yìí, ó ń ṣiṣẹ́ fún mi. Mo dẹ̀ mọ̀ pé òun ni mo fẹ́ ṣe tí màá fi jáde láyé. Èyí tó bá wọn olúkálukú yín, tẹ́ bá mọ̀ pé ẹ rí àánú gbà, ẹ rí ìmísí nínú ẹ̀, òun ni kẹ́ máa ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìgbàgbọ́ àbí ìmàle òun kọ́ là ń sọ o. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè wí, orílẹ̀-èdè wa, ká tó di ìgbàgbọ́ àbí ìmàle, ènìyàn ni wá o, Yorùbá dẹ̀ ni wá. Ìyẹn ló ṣe pàtàkì, torí pé kì í ṣe ẹ̀sìn wa pàápàá ló máa gbé wa dé ọ̀run. Ìwà wa, iṣẹ́ ọwọ́ wa, òun lọ́lọ́run máa fi dá oníkálukú wa lẹ́jọ́. Màmá mi a máa pòwe fún mi nígbà tí mo wà ní kékeré. Tí bá ní kí ló dé tí wọ́n ṣe eléyìí, kí ló dé tí eléyìí ń ṣe báyìí, kí ló ṣe, a ní Ọmọ́wùnmí, tẹ́tí kò gbọ́rọ̀ mi. Kò sẹ́ni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Gbogbo ohun tó oníkálukú wa bá gbìn, òun la máa ká. Ẹ̀yin èèyàn mi, gbogbo iṣẹ́ wa àsọmọlúwàbí ọmọ Yorùbá tá a ṣe, ó máa fònà o. Ẹ má bẹ̀rù, ẹ má ṣojú. Ó lè le. Bíbélì ló sọ pé ẹkún lè lọ ní alẹ́, tó bá di òwúrọ̀, ayọ̀ àti ìdùnnú máa tẹ̀lé. Láti bí ọdún 2 sí 3 tí a ti ń sọ ọ̀rọ̀, tá a ti ń jẹ́ lẹ́nu, tá a ti ń paláriwo, tá a ti ń sunkún wípé àwọn ajínigbé, àwọn apani, àwọn mùjẹ̀mùjẹ̀ tó ń jẹ́ Fúlàní, a lè bẹ̀rù àwọn, àwa kan lè bẹ̀rù láti sọ wọn Fúlàní ni wọ́n, torí pé kí ni ńgbà tí àwa pẹ̀lú Haúsá ti ń ṣe kí wọ́n tó dé, kò sí wàhálà o. Ìgbà tó ń dé yìí náà, wọ́n fẹ́ joyè àjẹgúdújẹrá. Ṣùgbọ́n wá ṣe mí láàánú, ó dùn mí púpọ̀ wípé àwọn òṣèlú wa tó wá láti ilẹ̀ tiwa tó jẹ́ ọmọ Yorùbá, èmi ń sowọ́pọ̀, wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní nítorí pé wọ́n ń rí owó. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé ẹgbẹgbẹ̀rún owó tó ń rí, ilẹ̀ baba ńlá baba wọn nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò lọ́n ti ń rí, tó dẹ̀ ń kó lọ sí ìlú wọn tó fi ń tún Nìjẹ́ ṣe. Gbọ́ pé over 1.4 billion wọ́n làwọn fẹ́ fi ra mọ́tò àbí wọ́n fẹ́ fi ṣe security fún Nìjẹ́. Ṣé àwa àti Nìjẹ́ ọmọ ìyá ni wá ni? Ẹ̀yin ará mi, ẹ̀rọ eléyìí kò ń ṣe rocket science. Àwọn ọmọ wa ò lọ sílé ìwé ní Nàìjíríà láti bí oṣù 4, oṣù 5, wọn ò sanwó tíṣà. Ṣùgbọ́n the presidency àbí president fún ara ẹ̀ gangan, ó ní Nìjẹ́ lòun fẹ́ láti lọ fún ní mọ́tò. Kí ló fẹ́ fi mọ́tò ṣe tí àwọn tíṣà wa ò lè fi kọ́ àwọn ọmọléèwé tiwa? A ní títì tó dá, a lómi, a níná, but Nìjẹ́ níná. Lóòótọ́, a mọ̀ pé bàbá Buhari, Nìjẹ́ ló ti wà, màmá ẹ̀ ní Kanuri.
Ṣùgbọ́n ṣé ó yẹ kó fi àlámọ̀rí tiwa kó máa fi sin Nìjẹ́, kó máa ní kó máa wọlé láti Libya, kó ní kó máa wọlé láti Mali? Nítorí pé kí ni? Ó fẹ́ kí Fúlàní kó pọ̀ lórílẹ̀‐èdè Yorùbá land tá à ń pè ní àti Nàìjíríà. Ṣé àwa la rán wọn níṣẹ́ ni tí wọn ò fi lè jókòó sílẹ̀ bàbá wọn? Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo bá wálé ni. Àwọn governor ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ pọ́n súnkàn. Ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, sọ̀rọ̀ mi bá dọ́dọ̀ yín, kì í ṣe ti èébú, kì í ṣe ti ẹ̀gbin, kì í ṣe ti ìjà. Mo fẹ́ kẹ́ ro orí yín ni, kẹ́ jókòó, kẹ́ jókòó, kẹ́ rò ó pé ní ẹ̀yìn ọ̀la, bí i 20 years or 30 years or 40 years or 50 years tí ẹ bá lọ, kí lẹ fẹ́ ká ti ròyìn yín? À ń ròyìn Awólọ́wọ̀ sí dáadáa o, nítorí iṣẹ́ takuntakun pé ó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀. Bàbá wa Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, ó dàbí Jeremiah inú Bíbélì ni, tó ń sunkún fún àwọn èèyàn ẹ̀, tó ń ṣe kìtàkìtà ipe kó ṣáà lè dá fún àwọn èèyàn òun. Bí Jeremiah inú ìwé mímọ́ bóun náà ṣe ń jà fún àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Wọ́n sọ sínú kòtò dánwò, wọ́n sọ sẹ́wọ̀n dánwò, ṣùgbọ́n kò yé ké títí tí Ọlọ́run fi mú lọ. Bí bàbá wa Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ńgbà tó lọ tán, instead kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ gbá kùrùkùtì gbogbo policy, gbogbo mindset, gbogbo perspective ẹ̀ tó ní fún orílẹ̀ Yorùbá àti fún Nàìjíríà pàápàá ńgbà yẹn, ẹ máa kẹ̀yìn sí ni, ẹ máa kẹ̀yìn sí ni. Ohun tó máa wù yín lẹ̀ ń ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ pe ẹ̀yin governor wa. Ó bẹ̀rẹ̀ látòrí Governor Fáyẹmí of Èkìtì. Governor Fáyẹmí, wọ́n náà níwọ̀ ni ẹ̀yin sọ pé ẹ̀yin ni first born Buhari. Ṣátọ̀ Fúlàní ló fi dá yín ni? Ṣé Fúlàní ń jẹ́ Fáyẹmí ni? Tó bá jẹ́ Fúlàní ni yín, ẹ lọ sí North kẹ́ lọ join wọn. Ṣùgbọ́n tẹ́ wà ní Èkìtì, tí wọ́n kó sínú gbogbo igbó Èkìtì, tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn yín, àwọn constituency yín lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, tẹ́ dákẹ́, tẹ́ papíní jẹ. Governor Fáyẹmí, ṣe rò pé Ọlọ́run ọba wọ́n fọ́jú ní àbọ̀ dití? Àbí ẹ̀ mọ̀ pé igbe àwọn èèyàn yín ní Èkìtì ó ti dé ọ̀dọ̀ Ọlọ́run ni? Àbí ẹ̀ mọ̀ pé àwọn ẹ́ńgẹ́lì àwọn èèyàn yín wọ́n wà níwájú Ọlọ́run ní báyìí báyìí tí wọ́n ń fi ẹjọ́ yín sun Ọlọ́run? Governor Fáyẹmí, tí ẹ bá dìde kẹ́ ẹ pé àwọn ojúlówó ọmọ Èkìtì, kẹ́ ẹ béèrè ìjàngbáradì tá à ń pè ní Yorùbá Nation yìí bẹ́ẹ̀ ṣe máa sowọ́pọ̀ tí ẹ máa jẹ́ ká jà á délé ògo, ẹ máa tẹ́ ni o, ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì. Kì í dẹ̀ ṣe ọwọ́ mi lẹ ti máa tẹ́. Ẹ máa tẹ́ lọ́wọ́ ayé, ẹ máa tẹ́ lọ́wọ́ Elédùmarè. Governor Fáyẹmí, over 1,000 màálù lẹ́ ń jẹ́ kó máa rìn láàrin títì. Ẹ sọ ìlú Èkìtì, ẹ sọ dínú gbó táwọn tí màálù ń rìn bí èèyàn. Kò sí ní tẹ́ máa ṣe sí. Ẹ ti dé ìlú òyìnbó rí? Tẹ́ ẹ bá rí rí ẹ rí inú movie, ẹ wo bí wọ́n ṣe ń live. Ẹ̀yin dẹ̀ ní bí ẹranko yìí náà lè fẹ́ kí àwọn èèyàn yín máa live. Ní 1954 tí Awólọ́wọ̀ ti ń jàjàngbara fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ó gbà kẹ́ máa kó màálù káàkiri? Màálù wọnú iléèwé, ó ń lé àwọn ọmọ iléèwé jáde, ó ń wọlé onílé. Àwọn Fúlàní herders wọ́n ń wọnú oko, wọ́n ń destroy oko ní Ìbàdàn nìkan lásán. Àìmọye inú oko tó ti waste, tó ti waste oko wọn, nǹkan gbé wọn dànù. Dr. Fáyẹmí, ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀ ń gbádùn owó. Owó tẹ́ ń gbà, níbo lẹ rò pé ó ti wá? Ilẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ló ti wá. Fúlàní fi díẹ̀díẹ̀ tọ́ yín lẹ́nu nìkan lè so ìrùmọ̀ yín nídìí, kán gbé albatross cross lé yín lọ́wọ́ so that ẹ̀ ní lè sọ̀rọ̀ nígbà tó bá ń pa àwọn èèyàn yín. Governor Fáyẹmí, ọmọ mi lórúkọ tèmi, ọmọ Ọlọ́run dẹ̀ ni mí. Mi ní agbára, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pe Ọlọ́run lé yín ní orí. Tí a bá pè á dáhùn, nítorí tí a bá pè ní òtítọ́ àti òdodo, á dá wa lóhùn.
Ẹ dìde o, Governor Fáyẹmí, ẹ dìde o. Níbi tí ẹ bá sùn sí, ẹ jẹ́ kí Ọlọ́run ta yín lóbolo, kẹ́ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní rorí. Tí ẹ bá ní bẹ́ẹ̀ ọ̀nà tẹ́ máa fi rò ó, ẹnì kan fún yín ní ọmọ rogun, kí ẹ bẹ̀rẹ̀ sí ní rorí bí ẹ ṣe máa gba wàhálẹ̀, tẹ́ máa gba àwọn Èkìtì lẹ̀ lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, àwọn agbẹnipa, àwọn afipábánisùn, àwọn ọmọ Fúlàní tá a mọ ibi tó ti ṣu wọ́n, tán wá dé orílẹ̀-èdè wa, tán fẹ́ máa yan fáńdáfáńdá, tán fẹ́ máa júwèé ilé ibi tí ẹ̀yin ọmọ onílẹ̀, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ ológo tẹ́ máa fi rìn. Ó dọwọ́ yín o, Governor Fáyẹmí, ó dọwọ́ ẹ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe ní ọ̀nà òtítọ́ àti òdodo, kí Ọlọ́run kó lè rẹ́rìn sí yín, ìparun lẹ máa rí. Ìparun kì í ṣèmi ni mo sọ, Bíbélì ló sọ. Ó ní ẹ sọ fún èèyàn búburú pé kò ní dára fún wọn. Ẹ sọ fún ẹni oníwà rere wípé a kò ní gbàgbé iṣẹ́ ọwọ́ wọn. Àwọn ọmọ wọn, wọn kò ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì láti jẹ. Kò síbẹ̀ ṣe lè mọ́ ṣe tó tí ẹ bá ṣe pẹ̀lú inú kan. Wọ́n ní ta ló máa gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ funfun, ọwọ́ mímọ́ àti àyà funfun. Ǹjẹ́ ẹ̀yin ń dìrì pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun pẹ̀lú àwọn èèyàn yín? Ẹ fẹ́ máa gbowó, ẹ fẹ́ máa yan fáńdáfáńdá. Ipò tó jẹ́ pé tẹ bá wà ńbẹ̀ lẹ́nìí, 20 ọdún ẹ̀ ní sí ńbẹ̀ mọ́. Ṣùgbọ́n for eternity lórúkọ yín máa fi bàjẹ́, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Kò sẹ́ni tó máa gbúrò yín mọ́ bí a ṣe gbúrò Akíntọ́lá mọ́ lẹ́nìí, tí Akínjídé àbí Akínlóye tí a gbúrò wọn mọ́ lẹ́nìí. Gbogbo àwọn tó dájọ́ ibi fún Awólọ́wọ̀ tí wọ́n jẹ́ kó ṣe ìjọba, tí wọ́n jẹ́ kó gba oyè ààrẹ, gbogbo yín lè máa wọ́ mi lọ. Wọ́n ní ìtàkùn tó ní kérin má wo dòlòrọ̀ yín, tẹ́yìn tẹ́rin lẹ́ ń lọ, a máa wọ́ yín turuku turuku tó máa fi gba ilẹ̀ wa padà ni. Òun ni mo sọ fún yín yẹn o. Governor Fáyẹmí, ẹ dìde ńlẹ̀. Governor Abíọ́dún of Ogun State, ẹ̀yin ń kọ́? Ẹ jókòó síbẹ̀, ẹ ń mílíkì, ẹ ń jẹ, ẹ ń mu. Fúlàní ti sọ àwọn ará state yín, wọ́n ti sọ wọ́n di refugee ní Benin Republic. Ṣé nǹkan tó ń pè lólórí nìyẹn? Olórí májẹ̀dìẹ. Ẹ ń jẹ, ẹ ń mu, ẹ ń mùyùngbà. Ẹ ti balẹ̀ Amẹ́ríkà jẹ́, ẹ tún wá sí Nàìjíríà, ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Governor Abíọ́dún, tí ẹ bá ṣe eré, ẹ lè kúre o. Gbogbo ìwàkiwà tí ẹ ń wù, ìwà ọ̀bàyéjẹ́, tẹ fẹ́ yóye ọ̀jẹ̀lú instead of òṣèlú, gbogbo ẹ̀ ló wà níwájú Ọlọ́run. Kámẹ́rà Ọlọ́run kò stop o, fídíò Ọlọ́run kò stop. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ni Ọlọ́run rí. Mo wá ń bẹ̀ yín nínú ọlá ńlá Olúwa, mò ń fi àjíǹde Jésù bẹ̀ yín yí pé kẹ́ jókòó, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ro ọ̀nà tẹ́ máa fi safeguard Ogun State kí Fúlàní tó sọ wá di ẹrú wọn o. Governor Abíọ́dún, mo pè yín ni o. Mo mọ̀ pé ọ̀gágun tó lóun fi yín jẹ èmi ló kàn, ẹ gbé wá. Ó pè yín lélẹ́yìí. Ẹ kí lẹ ti rí Tinubu sí? Òun gan fún ara ẹ̀ eléyìí eléyìí, ẹni tí ò lọ́wọ́ lára, ó lè ní bẹ̀rù káwọn èèyàn máa bẹ̀rù ẹ̀, kò sí ọ̀wọ̀ nínú ayé wọn. Ọlọ́run dẹ̀ ń dájọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ jẹ́ accomplice Tinubu, tí ẹ fẹ́ kí pàṣán Elédùmarè tó fẹ́ fi na Tinubu kó ba ẹ̀yin náà, ẹ bẹ̀rẹ̀ sí ní jókòó, kẹ́ pé àwọn ojúlùmọ̀ èèyàn yín. Yorùbá Nation ní gbogbo wa ń pariwo pé ó ti tó gẹ́, àbáràn Fúlàní tàn. Nígbà tí ẹ̀yin pípù yóò kì í ṣe ọmọ àlè tẹ́lẹ̀, fẹ́ bá Fúlàní tọ́ba ìtúlàsì tó ń gbé yín kalẹ̀, tó ń fi ọ̀bẹ gé wa ní ọrùn bí ẹni pé adìẹ ni wá, ẹ̀dẹ̀ sí láwọn lè fẹ́ bá ṣe. Á jẹ́ pé olórí ọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ òun lè fẹ́ jẹ́. Àyàfi tí kì í bá ń ṣe pé ilẹ̀ Yorùbá náà forí bàbá wọn bàbá ńlá yín sọlẹ̀ sí. Tó bá jẹ́ pé ìran Fúlàní lè fẹ́ máa ṣe tiwọn, ẹ máa kàn dín nídìí yọ ni, ẹ lè máa rí ìbínú Ọlọ́run, nítorí ó wà nínú Bíbélì mi bẹ́ẹ̀. Tẹ́ bá ka Psalm 35 àti Psalm 109, Ó ní ẹ jẹ́ kí ipò wọn kó di ti ẹlòmíràn, kí ọmọ wọn di ọmọ aláìní bàbá, kí ìyàwó wọn di aláìní ọkọ. Èmi kọ́ ni mo kọ Bíbélì o, mò ń kà á fún yín ni o. Wọ́n ní ẹ gba ipò ní ọwọ́ wọn. Ó mìíní pé ńgbà tí ẹ bá ṣe dáadáa, Olúwa gbé yín kúrò ńbẹ̀. Kì í ṣe ẹ̀yin lè máa gbéra yín kúrò ńbẹ̀. Ẹ wà ńbẹ̀ nítorí pé ó sì wù Ọlọ́run pé kẹ́ wà ńbẹ̀ ni. Ṣùgbọ́n there is always a time and season for everything. Ó wà nínú Lamentation chapter 3 verse 21. Tẹ́ bá jẹ́ ìgbàgbọ́, ẹ lọ. Tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ gbàgbọ́, ẹ tiẹ̀ yá Bíbélì, kẹ́ wo nǹkan tí Bíbélì sọ. Pé ìgbà kan wà tá ó kú, ìgbà kan wà tá ó jí, tá ó wà láàyè. Ìgbà ẹkún, ìpè ẹ̀rín. A ti ń sunkún o, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹ̀rín ló máa gbẹ̀nu ọ̀rọ̀ wa. Governor Bíọ́dún of Ogun State, mo wí fún yín ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ dìde. Tẹ́ bá dìde, ìrànlọ́wọ́ Ọlọ́run á sọ̀kalẹ̀ lórí yín, á ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dìde, tí ẹ ń retí pé níjọ́ kan níjọ́ kan máa jẹ́, ẹ máa bálẹ̀ lọ́nà ni o. Buhari tẹ́ rò pé òun ló máa ṣe, Buhari tẹ́ rò pé gbójúlé, ẹgbẹgbẹ̀rún èèyàn tó pa fọlọ́run ní wákàtí kan, níṣẹ́jú kan. Abacha ṣe ó tẹ́ o. Tẹ́yìn náà bá wá sọ pé ẹ gbèjà àwọn ọmọ ìyá yín, àwọn ọbàkan yín, àwọn ìbátan yín, ìyà lẹ máa jẹ o, ẹ máa jẹya ní. Governor Bíọ́dún, èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sọ yí pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí náà ẹ máa bá lọ, ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Torí pé ẹ lè ti torí pé ìfẹ́ jẹ ọba, ẹ fẹ́ jẹ ìjòyè, ẹ fẹ́ jẹ governor, kí ẹgbẹgbẹ̀rún mílíọ̀nù ọmọ Yorùbá kó forí ṣọpọ́n. Already Fúlàní ti wọ state yín, wọ́n ti lé over 2,000 to 3,000 people, wọ́n ti lé wọn wọ Benin Republic, wọ́n ti di refugee, refugee nílẹ̀ bàbá wọn. Governor Bíọ́dún, ó dẹ̀ jókòó, òun wò, òun gbáládùn, ẹ̀ ń ṣe mú kẹ̀kẹ́, ẹ fẹ́ máa kówó jẹ, owó tẹ́ ẹ lè kó lọ sọ́run. Àbábáṣà kó 37 billion tiẹ̀ lọ sọ́run, ilé ayé yìí náà lè máa kó sí. Tẹ́ bá lẹ fẹ́ filẹ̀ fọmọ gan, nǹkan kan ò ní ṣàwọn ọmọ yín o, torí mi ò gbàdúrà kí nǹkan kan ṣe tèmi náà. Kí ló fún yín ní guarantee? Kí ló fún yín ní guarantee? Ẹ lọ jókòó, kẹ́ lọ lórí o. Governor Bíọ́dún, ẹ lọ jókòó, kẹ́ pàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn yín bí ẹ ṣe máa safeguard Ogun State. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á take yín out, á gbẹ́lòmí síbẹ̀. Ọlọ́run á ṣe ìrànlọ́wọ́. Nígbà tí ìrànlọ́wọ́ ẹ̀dá bá pín, ìgbà yẹn ní tọ́lọ́run máa dìde. Governor Bíọ́dún, ọ̀rọ̀ mi ò pọ̀, kò ju báyìí náà lọ. Ẹ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní orí, kẹ́ máa tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, torí ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn èèyàn wà lọ́wọ́ yín. Ṣùgbọ́n tẹ́ bá ronú pìwàdà, tẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run ó dáríjì Apostle Paul nígbà tó ń pa àwọn ọmọ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ lórí bíríbi nínú Bíbélì, òun ló kọ ìdajì New Testament. Ọlọ́run sì lè gba ọ̀rọ̀ yín, kó help yín. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Mo sọ yẹn lénìí, ẹ jẹ́ kí àmọ́ àrọ̀ ó ti rọ̀ mọ́. Governor Akérédolú, Akérédolú of Ondo State, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe nìyàn. Wọ́n wọ lu yín lọ́wọ́, wọ́n pa 50. Ọlọ́run ló tiẹ̀ mọ̀ bí wọ́n ju 50 lọ, bí àyè tí newsmen ní sọ la gbọ́. Wọ́n tún ṣe míì, ṣùgbọ́n tó bá ti gbélé yín lọ́wọ́ pé gbìrà ló wá pa àwọn èèyàn yín, ẹ̀ gbà. Ẹ̀yin gan tẹ, ẹ̀yin gan lẹ̀ ń kẹ́rọ̀ sáwọn àwọn investigator lẹ́nu. Governor Adé Akérédolú, ojú ò tiẹ̀ tì yín, as a lawyer mà náà pè yín. Ẹ̀yin ò mọ̀ pé under the constitution tẹ́ ń reign, kò sí agbára kankan ẹ̀ challenge ẹ̀, ẹ̀ dẹ̀ fẹ́ máa reign lọ as a governor. But before you are a governor, you are a lawyer. Before you are a lawyer, you are a Yoruba man. Before you are a Yoruba man, you are a human being. Human being tí Fúlàní dẹ̀ ń pààyàn lójoojúmọ́ ní ilẹ̀ yín ní Oǹdó ń bẹ̀ yẹn. Fúlàní ti gba gbogbo oko tó wà ń bẹ̀. Ẹ mọ̀ ń pẹ́ Torí wọ́n sọ pé ẹ̀yin àti other governors ẹ̀ ń ṣe meeting. Meeting olórí burúkú wo lẹ̀ ń ṣe? Meeting olórí burúkú wo lẹ̀ ń ṣe tí ẹ̀ gather owó tẹ̀ ń jí, tẹ̀ ń kó pamọ́, kẹ́ fi ra nǹkan tó máa fi defend inú igbó yín? Ìgbòho jáde, ó jáde, Sunday Ìgbòho, ó ní òun ò fẹ́ mọ́ ṣe ń pa àwọn èèyàn òun. Ẹ̀yin náà máa lẹ́ta pa fún Fúlàní tẹ́jọ́ ń gbé. Wọ́n tún gbé tán, wọ́n tún pa èèyàn sínú ilé ẹ̀, wọ́n bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Ẹ máa sọ̀rọ̀, inú yín pàápàá ń dùn nípọn ti bá yín silence ọ̀tá yín. Gbogbo yín lẹ máa jẹ gbá o. Tẹ bá lọ́wọ́ nú ẹ̀, ẹ wà ní jẹ́ lásán, tọmọtọmọ yín títí dé ìran kẹta àti ìran kẹrin nínú ẹ̀yin tí ẹ kórìíra Ọlọ́run. Tí ẹ bá kórìíra Ọlọ́run ni, ó yẹ kẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, torí bọ́lọ́run ṣe dá yín ló ṣe dá wa. Mi ì dẹ̀ rò pé green green blood ló wà lára yín, red blood tó wà lára yín ló wà lára àwa náà. Mo pè yẹ́, mo pè yín, Governor Akérédolú, kó dìde. Wọ́n tẹ̀ ti target state tiẹ̀, torí pé ó dàbí pọ́n wọ́n ka ẹ̀kún ọmọ akin. Tẹ́ bá jẹ́ akin, ẹ pé àwọn ògbóòrìntà tó wà lóńdó. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ ní kẹfì. Ọlọ́run kan sọ pé gbogbo ohun tó bá mọ̀ ní kò fi defend ẹ̀mí ẹ̀. Gbogbo ohun tẹ́ bá mọ̀, atawẹ́wẹ́ ni, atatudu ni, I don't care. Ẹ pé Ọlọ́run, kẹ́ dúró bí akọni ẹlẹ́rù, kẹ́ jẹ́ ká fèsì àwọn Fúlàní o. Fúlàní ò níbẹ̀rù Ọlọ́run. Tẹ́ bá ní ìmàlẹ́ ní ìmàlẹ́ ní ìmàlẹ́ ní ìmàlẹ́ làwọn òbí mi, wọn ò pààyàn rí. À ń padìẹ, adẹ̀ ń pẹran ẹ. Àwọn òbí mi ò pààyàn rí o. Àgbà Wúsá sílé, àgbà Ìbò sílé, à ń bọ́ wọn, à ń fún wọn lílé ọ̀fẹ́ gbé. A kà wọ́n kún ẹranko, a dẹ̀ kà wọ́n kún ẹran. Èèyàn bíi tiwa la kà wọ́n kún. Àwọn òbí mi dẹ̀ ṣe gudugudu méje yẹ̀yẹ̀ mẹ́fà fún àwọn ará àdúgbò. Kí ni ìwọ governor ta pè lólórí, ìwọ làárẹ̀ the state of Ondo, tó dẹ̀ ń pa àwọn èèyàn mọ́ ẹ̀yìn lórí, tẹ wá jókòó, ẹ dákẹ́, ẹ dẹ̀ lẹ́kàwé, ẹ lọ́gbọ́n lórí, ẹ ní làákàyè? Ǹjẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run? Governor Akérédolú, ǹjẹ́ o ní ìbẹ̀rù Ọlọ́run? Tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó yẹ kó ti wọlé tọ̀ Ọlọ́run lọ pé bàbá mi àti Ọlọ́run mi ò, ọlọ́wọ́ gbọgbọrọ tí ó ń yọ ọmọ inú òfin, kí ló dé tí àwọn ará jẹgúdújẹrá yìí tó wá jókòó sí orílẹ̀-èdè mi, tí wọ́n ń pa èèyàn mi? Ọ̀nà wo ni máa gbà? Ọlọ́run á bá yín sọ̀rọ̀. Ọlọ́run bá ordinary person tó ń pè wọ́n, ó ń bá wọn sọ̀rọ̀. Á ń bèrè tàṣẹ́yìn tó gbé ààrẹ ìlú lé, ààrẹ èdè lórí. Ìwọ Ọlọ́run fi ṣe governor of Ondo o, kò ń ṣèmí o. O wọlé tọ̀ Ọlọ́run lọ, kó lọ bí Ọlọ́run o. Ṣùgbọ́n instead bẹ́ẹ̀, ẹ kápá sókè, ẹ kẹsẹ̀ sílẹ̀, ẹ lẹ́ ń lọ sábùjá láti lọ ṣe kíni? Ẹ ń béèrè lọ́wọ́ Fúlàní bẹ́ẹ̀ ṣe máa rule lé bàbá ńlá bàbá yín pátá kì í ṣọmọ àlè. Ṣé èèyàn kan ló ń rule lé yín? Ẹ wọ́n ń wọlé wá ń tọ́ àwọn èèyàn kan ló wá ń pàṣẹ fún ìyàwó yín àtọmọ yín. Kí ló wá dé tí ẹ̀ ń lọ sọ́dọ̀ Fúlàní láti mọ bẹ́ẹ̀ ṣe máa rule èdè yín? Gbogbo ń tẹ́ fẹ́ ṣe wọ́n lẹ́yìn lè ṣe. Ẹ̀ dẹ̀ sọ pé to hell with them, kẹ́ ṣe tó yẹ kẹ́ ṣe, kẹ́ damn consequence. Ibi tó bá máa dé ló máa dé. Ọ̀run máa wó ni, kò kí ń ṣe ọ̀rọ̀ ẹnu kan. Ẹ wá ń bẹ̀rù Fúlàní, ẹ dán ọmọ ojú kalẹ̀. Ẹ̀yin ọmọ ológun, ẹ̀yin ọmọ alágbára, ẹ̀yin ọmọ elédè, àwọn ọmọ ẹni wà, ẹ wá sọ àwọn Fúlàní ẹranko ẹranko jàtijàti, rádaràda, rédèrèdè, àwọn ọmọ olóòórùn, àwọn afìtọ̀wẹ̀, àwọn abámàlúùsùn. Ẹ wá ń bẹ̀rù àwọn yẹn. Ẹ gbàgbé níjọ́sí, Governor Akérédolú, ẹ bá ka Bíbélì yín, ipe David darandaran ni nígbà tó rí pé Gòláyàtì ti wà ní Fúlàní sìn o, tó ń defile àwọn ọmọ Ísírẹ́lì. David, ọmọ ọdún 17, 17 year old ní David nígbà tó jáde sí Gòláyàtì pé, ta ni ìwọ arákùnrin yìí tó insult àwọn ọmọ Ọlọ́run? Ìjọ yẹn ló máa gborí Gòláyàtì kalẹ̀. Governor Akérédolú, ẹ mà ti jẹ́ governor of Ondo ń sìn yìí, ó mà ti lé lọ́dún 2 mẹ́ta, ó dẹ̀ ti lé lọ́dún 2 mẹ́ta tí Fúlàní ti ń gbé orí àwọn èèyàn yín sọ̀kalẹ̀, tó ń bá àwọn ọmọléèwé wa sùn, Tó ń pa àwọn bàbá wa àti bọ̀dá wa sínú oko, ẹ̀ má rí nǹkan kan ṣe sí. Ṣùgbọ́n tẹ bá jáde, ẹ̀ lẹ́ẹ̀mú èèyàn mẹ́rin, ẹ̀mí èèyàn márùn, kí lorúkọ wọn, ìlú bo náà ti wá? Ẹ̀yin lè máa sọ̀rọ̀ fún wọn, ẹ̀yin lè máa fún wọn lánsà. Ẹ̀ tẹ̀ jẹ́ kí investigators kán lọ ṣe investigation. Akérédolú, ẹ kọwọ́ ọmọ yín baṣọ, kẹ́ jẹ́ kí orí yín àti ọkàn yín kó jẹ́ ti Ọlọ́run, kí Ọlọ́run kó lè lò yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe rí bá jùmọ̀ bí ṣe rí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ yín máa rí. Gbogbo yín lè máa lọ fún Ọlọ́run tí Ọlọ́run máa palẹ̀ mọ́ yín. Bí ayé Àbáṣà ṣe rí bẹ́ẹ̀ láyé mi ṣe máa rí inú yín tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn èèyàn yín. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ àwọn èèyàn yín, ìbátan yín ni wọ́n, torí pé Yorùbá kan náà ni wá. Mo sọ tèmi o. Gbogbo ohun tí mo ń sọ yìí, kì í ṣe pé mo kàn déédéé jí láàárọ̀ mo ní kí n sọ ni. Bẹ́ẹ̀ mi bá ṣe darí mi òun ni mo ṣe ń sọ. Kò dé sí ohun tẹ́ fẹ́ ṣe, kò sí ohun tẹ́ fẹ́ ṣe, nítorí ọmọ Ọlọ́run ni mí. Nígbà tó bá tásìkò, èmi náà ti lọ pé ọmọ lọ́dún 3 lẹ́nu, èmi náà pé 70. Mi ń ṣọmọ kékeré mọ́. Mo ti rí ilé ayé, asán láyé. Ẹni tó bá jà mórí bọ́, òun là ń pè lọ́mọkùnrin. Ẹ ṣiṣẹ́ tó dáa o. Àtàkérédolú ni àti Fáyẹmí ni, kò síṣẹ́ tó ṣe tẹ́ ẹ ṣe tó dùn mọ́ wa nínú. Ṣùgbọ́n ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dáríjì yín, á dẹ̀ tọ́ yín sọ́nà bí ìlú ṣe máa tòrò, bí Oǹdó ṣe máa tòrò, tí ẹ̀ ní sọ àwọn Oǹdó, tí ẹ̀ ní sọ di èèyàn lásán. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o. Ẹ dìde kẹ́ múṣẹ́. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín. Fúlàní ti yí wa ká, ṣùgbọ́n ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, àwa la ó borí, torí à lépa wọn. Orí ilẹ̀ bàbá wa, Ọlọ́run rí wa kó tó dá wa ní Yorùbá, orí wọn kó tó dá wọn ní darandaran pé kó máa rìn káàkiri. Ọmọ gbó ni wọ́n, ẹni àánú ni wọ́n, àwa kọ́ la dá wọn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ dá wọn ṣe rí nìyẹn, ta dẹ̀ fún wọn nílẹ̀ gbé, kán dúró, kán jókòó, kán máa jẹ, kán máa mú tán, ní pípa làwọn máa pa wá. Olúwa máa run wọn ni, bí Ọlọ́run ṣe run àwọn ọmọ Fẹ́rò sínú omi òkun pupa, bí Ọlọ́run ṣe máa run wọn nìyẹn. Tí wọn ò bá lómi, ilẹ̀ alanu á gbé wọn mì. Tí wọn bá ní ibi tá a máa tì wọ́n sí, ilẹ̀ alanu á gbé wọn mì. Tílẹ̀ ò bá lanu, inú á là láti òkè ọ̀run, á jó wọn bí gúgúrú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta kó bàa lè yí ẹ. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dá o. As governor of Oyo State, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ń kan wá ní ominú, ọ̀rọ̀ ẹ̀ gan ń bí Ọlọ́run nínú. Ìbàràpá, Ìgàngán, ó mọ̀ pé àwọn Fúlàní ń pa wọ́n níbẹ̀. Nígbà tí Ìgbòho sọ pé wọn ò lè máa pa àwọn èèyàn wọn, ó mà wà nínú àwọn tó sọ fún wọn wípé ta ni Ìgbòho, ta ló rán níṣẹ́? Mi ò lè sọ bẹ́ẹ̀, o mọ̀ bọ́n ṣe gbé o, ṣùgbọ́n mo gbogbo ohun tó ń lọ. Ṣèyí Mákindé, tí o bá kí owó ẹ mọ́ abaṣọ, àsìkò ń tó fún ẹ tí o máa papòdà láti ọ̀dọ̀ Ọlọ́run wa ni, kì í ṣe èmi, torí òun bí Ọlọ́run nínú, òun bí Ọlọ́run nínú. Inú Ọlọ́run ti kọ̀yìn sí ẹ. Àyàfi kó lọ yíwà ẹ padà. Tí o bá yíwà padà tó ṣe ń ṣe Fúlàní ni, Fúlàní ló wà lórí oyè, òun la máa jẹ́ kó jẹ́, tí wọ́n dẹ̀ ń gbé àwọn èèyàn ẹ pa ní Ìbàdàn, ní ibi ní gbogbo orílẹ̀-èdè Ọ̀yọ́, tó dẹ̀ dákẹ́ tó ń wò, tó ní tiwọn ló máa ṣe, ojú máa tì ẹ́ ni o. Olúwa máa gba agbára ní ọwọ́ ẹ, torí pé kí ni o ti pa pẹ̀lú èṣù. Ẹni èṣù ni ẹ́, ìkà ènìyàn ni ẹ́, ajẹgúdújẹrá ni ẹ́, amúnilọ́wọ́ jẹun ni ẹ́. O ò fẹ́ kí ẹnìkankan kó débẹ̀, o ò fẹ́ kí ẹnìkankan nú wa ká ṣe ká yan rí. Wọ́n fi ẹ́ ṣe ààrẹ Ọ̀yọ́ State, ó dẹ̀ ń ṣe bí ẹni pé Ọlọ́run ni ẹ́. Tí o ò bá lọ jáwọ́ nú àpọ̀n tí ò yọ̀ kó gbómi lákaná, kó o bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà tí àwọn ajẹgúdújẹrá Fúlàní máa ṣe kúrò ní orí ilẹ̀ wa ní Ọ̀yọ́, wàá rí ìbínú Ọlọ́run o. Wàá rí ìbínú Ọlọ́run ní gidigidi, ní odindi, lójú pálí, lójú dọ́sìnì.
Tó bá dẹ̀ rí, kì í ṣèwọ nìkan ló máa rí o, àti àtọmọ àtìyàwó ẹ, bí Ọlọ́run ṣe parí ayé Hémánì àti ọmọ 10 àtìyàwó ẹ̀ níjọ́sí. Tó o bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, tí o bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, Ṣèyí Mákindé, lọ ronúpìwàdà, torí tó ń ṣe nísìnyí kò dùn mọ́ Ọlọ́run nínú. Àwọn áńgẹ́lì, àwọn àgbààgbà 24 tó wà níwájú Ọlọ́run, wọ́n ń bi Ọlọ́run ní pé kíni kíni kí ó ṣẹlẹ̀ sí ẹ. Jẹ́ kí n tún tọ́ o. Àwọn 24 elders tó wà níwájú Ọlọ́run 24/7, wọ́n ń bi Ọlọ́run pé ìyàwó ló tọ́ sí ẹ. Tí o bá wá fẹ́ kí ìyà kó tọ́ sí ẹ, lọ ronúpìwàdà o, Ṣèyí Mákindé, torí ọwọ́ ẹ wà ní gbogbo àwọn tó gba ní Ìbàràpá àti Ìgàngán. Ẹ̀jẹ̀ wọn orí ẹ ló wà o, ọwọ́ ẹ ló wà, torí o mọ̀ ń pa ẹ̀, o gbọ́ ń pa ẹ̀, ṣùgbọ́n o ò ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ pa wọ́n, wọ́n lọ. Ẹ̀jẹ̀ wọn orí ẹ ló wà o. Mo mọ̀ pé tó bá jẹ́ Kírísítẹ́nì ni ẹ, lọ ka Ezekiel chapter 3 verse 18. Mò ń sọ fún ẹ pé o ti ṣe nǹkan búburú, kó lọ tọrọ ìdárí ẹ̀ṣẹ̀. Nítorí náà, àwọn ọmọ ogun ọ̀run gbọ́ mi ní wákàtí ọwọ́ yìí. Ẹ̀jẹ̀ ò sí lọ́wọ́ èmi, ṣùgbọ́n gbogbo ẹ̀jẹ̀ àwọn tó pa ní Ìbàràpá, Ìgàngán àti gbogbo agbègbè Ìbàdàn, Ọ̀yọ́, orí ẹ ló wà o, torí wọ́n ní ààrẹ state Ọ̀yọ́. Tí o bá wá ṣíwọ́ nínú ìwà bàjẹ́ tó ń ṣe ẹ, àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń retí ẹ. Ó gbọ́n tí mo wí fún ẹ, àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń retí ẹ. Àwọn àgbààgbà 24, the 24 elders in heaven, wọ́n ń retí ẹ. Wàá lọ jẹ ìtókù nù ìyá ẹ, oníyà ẹ ló máa jẹ ìtókù. Ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo yín bá lọ, ìyẹn ẹ̀yin ọ̀bàyéjẹ́, kò sẹ́ni tó máa rántí yín. Tá a bá rántí yín, èpè èpè àti ègún náà máa gbé lé yín lórí. Àní rántí yín bá ṣe rántí bàbá wa Awólọ́wọ̀ o. Ẹ rántí nísìnyí pé àrántí bàbá wa Akíntọ́lá, àrántí lọ́ọ̀yà Akínlóye, àwọn Akínjídé, àwọn ọ̀bàyéjẹ́ tó ń pebi ní ire, tó ń gbẹ́bi lọ́fẹ́láre, tó ń gbáre fẹ́lẹ́bi. Òun náà lẹ́yìn tí wọ́n fẹ́ tẹwọ́lé ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Àtúbọ̀tán yẹn á regret ẹ̀ tí ẹ bá yíwà padà. Tí ẹ bá wá yíwà padà, aláàánú ọlọ́wọ́ gbọgbọrọ Ọlọ́run wa á dáríjì yín. Ṣùgbọ́n tẹ bá kọ̀, tẹ ní ìtẹ́dáwọ́lé yìí, òun lè fẹ́ máa ṣe lọ, ẹ máa kàn dín nídìí yọ ni o. Ṣé o gbọ́ mi, Ṣèyí Mákindé? Bí o tiẹ̀ ju oṣù 6 lọ, mo fi jù ẹ́. Mo ti kọjá 66 years, mo ti rí ilé ayé bíntín láyé rí. Kí ló fún ẹ ní tó bá rò pé 30, 40 years lẹ́nu oṣù fẹ́ wà lórílẹ̀ ilé ayé, tọ́lọ́run bá ní next week nìkan? Bàbá ńlá bàbá anybody wo ló lè pe Ọlọ́run lẹ́jọ́? Ẹ́ Abacha ò lè pe Ọlọ́run lẹ́jọ́, àbórí tó pe Ọlọ́run lẹ́jọ́. Abba Kyari ò pe Ọlọ́run lẹ́jọ́ tọ́lọ́run ní second in command. Níbo ní Abba Kyari wà lẹ́nu? Ìwọ náà lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ. Kò ní ìbẹ̀rù Ọlọ́run. Tẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn Ọlọ́run. Ó mìíràn pé ẹ níbẹ̀rù Ọlọ́run. Ó níbẹ̀rù Ọlọ́run o, Ṣèyí Mákindé. Lọ́ọ̀yà ló péré. 68 exclusive ló wà nù constitution. Ǹjẹ́ wọ́n ṣàlẹ́jì kankan rí pé eléyìí ò lè bá wa lọ lára ńgbà tá a kì í ṣerú Fúlàní? Gbogbo yín ẹ̀ ń ṣe kìtàkìtà barabaraba, ẹ̀ ń fò sókè, ẹ̀yin ló kàn kán gbé wá, wọ́n wá gbé fún yín náà. Ṣùbàṣùbà ṣìbàṣìbà ẹ̀ jágajàga rádaràda rédèrèdè lẹ̀ ń ṣe. Ọlọ́run take kaleidoscope of gbogbo tẹ́ ń ṣe o, gbogbo ẹ̀ ló ń fídíò. Ọlọ́wọ́ gbọgbọrọ ni. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, inú ọ̀fìn tẹ́ kóra yín sí kò ní yọ yín, ṣùgbọ́n á yọ àwọn ọmọ Yorùbá, á gbà wá lọ́wọ́ ẹ̀yin agbénipa. Tí Fúlàní bá gbé wa pa, tẹ́ ẹ̀ bá sọ sí agbénipa lẹ́yìn náà. Ìyẹn ló mìíní pé you are an accessory. Thank God you are a lawyer. You are an accessory before the fact and after the fact. Ẹ mọ̀ ọ́n náà ń ṣe meeting, ẹ̀yin governors. Meeting olórí burúkú wò lẹ́ ń ṣe? Kí lẹ decide tẹ́ fẹ́ ṣe fún orílẹ̀-èdè Yorùbá? Ìka ènìyàn ni yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá yọwọ́ nínú aburú tẹ̀ ń ṣe, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Inú Bíbélì ni mo ti rí. Gbogbo ohun tí mo rí inú Bíbélì ni mo fi sọ fún yín pé orí yín á pé, ẹ jí, wọ́n á ta yín lóbolo. Gbogbo iṣẹ́ dáadáa tẹ bá ṣe, Ọlọ́run á pín ẹ̀san rẹ̀ fún yín. Ṣùgbọ́n tó yẹ pé ìkà yín lè fẹ́ máa ṣe fún àwọn ọmọ Yorùbá pé kó máa pa wá, idà tí òkú nínú ilé David, idà ò ní kó nínú ilé yín o. Wọ́n ní ẹni tó fi idà pààyàn, idà náà fi máa fi pa o. Bíbélì ló sọ bẹ́ẹ̀, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún Peter nígbà tí Peter mú àdá akọ̀ tó fi gé orí àwọn tó fẹ́ tó arrest Jésù. Jésù ní kó fi ikú ẹ̀ padà sínú inú ibi tó yẹ kó fi sí, torí pé kí ni ẹni tó bá fi idà pààyàn, idà ni a ó fi pa. Ẹ̀yin jẹ́ kí Fúlàní fi idà pa wá, kó máa pa wá bí ẹran, ẹ̀dà dákẹ́ ẹ̀ ń wò. Tí ẹ bá ṣọ́ra ṣe, ohun tó máa fi pa ẹ̀yin náà nìyẹn. Wọn ò dẹ̀ ní kí àpẹ wà ní side àwọn ọmọ Yorùbá ló máa kà yín kún. Wọn ò ní sọ pé adherents, wọn ò ní ní cohorts, wọn ò ní ní agent àwọn ní, wọn ò ní ní supporter àwọn ní, wọn ò ní ní sympathizer àwọn ní. Wọn á ní Yorùbá ní bánsá. Wọ́n ṣe máa pè yín nìyẹn. Wọ́n á dẹ̀ mú yín, wọ́n á dúnbù yín. Wọ́n ń dúnbù àwọn èèyàn yín lẹ́yọ kọ̀ọ̀kan lójoojúmọ́. Ẹ̀ míhùn, ẹ̀ pariwo síta. Instead, àwọn tá à ń jẹ́ ìjàgbára, àwọn lẹ̀ ń bá wí pé kò sí nǹkan tó kọ̀ wá, torí pé àwa kan lọ gbé adé fún. Ẹ̀yin tó gbádé fún, ẹ mà ti sílò, ẹ ti kọjú, ẹ ti kọ pakọ́ sí Elédùmarè. Elédùmarè náà dẹ̀ máa kẹ̀yìn sí yín ní tí ẹ bá ṣọ́ra ṣe. Tí ẹ bá ṣọ́ra ṣe, Ọlọ́run máa kẹ̀yìn sí yín ni. Ìyẹn lè máa fi mọ̀ wípé kò sí agbára lọ́wọ́ yín. Oyètọ́lá, nephew Tinubu, wọ́n ní màmá yín lẹ̀gbọ́n Tinubu, bábúrò Tinubu dẹ̀ ni. So ẹ̀yin á jẹ́ nephew Tinubu. Ẹ̀yin náà wà, ẹ wà níbi tẹ́ wà, ṣọ́ọ̀ṣun State lẹ́wà, ẹ̀ ń dábìrà lóríṣiríṣi, ẹ̀ ń kówó jẹ, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn yín pàṣẹpàṣẹ on a daily basis. Ẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣe ni pé kò ságbára kankan lọ́wọ́ yín? Ọlọ́run ti gbà lọ́wọ́ yín sì yín, ó tún ti gbé f'Adélékè. Ẹ èyí tó kunu ayé yín, ẹ máa lọ fi túbá, because ẹ máa fi jáde láyé, ẹ̀jẹ̀ àwọn èèyàn tó wà lórí yín kò ní tán. Ẹ̀yin àti uncle yín, gbogbo àrà tẹ́ ń dá lérí ilẹ̀ Yorùbá, Ọlọ́run á pín yín lérè títí dé ìran kẹrin yín, torí ẹ kórìíra Ọlọ́run, ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Ẹ̀yin àti uncle yín Tinubu, ajẹgúdújẹrá, apanimáyọ̀dà, amúnilọ́wọ́ jẹun, afẹ́kẹ́ni jẹkẹ́ni má yòó, òun ni uncle yín. Ẹ̀yin náà wà lọ́sùn, wọ́n pè yín ní governor. Do you deserve it? Kì í ṣe pé ẹ deserve ẹ, Ọlọ́run gbà fún yín ni. Ṣùgbọ́n are you gonna be governor in the next 4 years? No. Ọlọ́run ti gbàpò lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní alágbára, tẹ́ jẹ́ governor ilẹ̀ Yorùbá, tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo, Ọlọ́run á gba ipò lọ́wọ́ yín, á kọ ẹ̀yìn sí yín, á bínú sí yín, á faraya pẹ̀lú yín tọmọtọmọ títí dé ìran kẹta àti ìran kẹrin yín, nínú ẹ̀yin tí ẹ níbẹ̀rù Ọlọ́run, tí ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Tó bá jẹ́ Fúlàní lẹ fẹ́ bá ṣe, àyè sì wà láti bọmọlúàbí yín jẹ́. Ẹ kó ti Shettima lọ. Ṣe bí Boko Haram ni kó sọ èyí náà di Boko Haram, bí SWAT dé lè máa sára pọ̀ mọ́ ni. Ẹ lọ kẹ lọ bá Gumi, ọ̀gágun àwọn Boko Haram, tó bá jẹ́ pé ń tẹ fẹ́ nìyẹn. Shettima ń retí yín. Ẹ ti gbélé Tinubu lọ́wọ́, ẹ ti mú idà lé lọ́wọ́, ẹ̀yin náà ló máa fi pa. Ẹ mọ̀ yí pé Shettima òun làwọn ọ̀gágun àwọn Boko Haram. Ẹlẹ́hùn lẹ fẹ́ kó tẹ̀lé Tinubu. Ṣebí tẹ bá débẹ̀ ni gbogbo yín lọ́wọ́ máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín.
Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo yín. Ìgbà yẹn lẹ máa tó mọ̀ pé ẹ̀ ní agbára kankan. Abacha ń pa gbogbo àwọn ọmọ Yorùbá lọ́tún lọ́sì, àti Yorùbá àti Ìgbò. Níbo làbáṣà wà lẹ́nìí? Níbo ni Abba Kyari wà lẹ́nìí? Ẹ rò pé ẹ̀yin lálágbára. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù lálágbára, kò sí agbára lọ́wọ́ ẹnì kankan nù yín. Tó bá gbà yín láyè, kẹ́ lò fún ìgbà díẹ̀, kẹ́ ṣe bí akọgun, bí ṣe bí alágbára, ó gbà yín láyè ni. Jésù lálágbára. Jésù tèmi, òun ló ní agbára, alágbára tó ń yọmọ ẹ̀nú ọ̀fìn. Òun ló ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Òun lọ ẹkùn ọkọ Fẹ́rò. Òun ni àríbítí àràbàtà. Ẹ rò pé ọmọ ẹ pa àwọn ọmọ ọmọ Yorùbá ni o, ẹ lè rí wa pa o. Tó bá kú 10 nù wa, legions of angels á join wa, á bá wa jagun against àwọn Fúlàní. Ẹ lọ kà nínú Joshua chapter 10 verse 11. Nígbà tí Ọlọ́run rí pé apá àwọn ọmọ Ísírẹ́lì kò ká àwọn ọmọ Amorite, Ọlọ́run fún ara ẹ̀, ẹ lọ ka, èmi kọ́ ni mo kọ Bíbélì, kì í ṣe bàbá ńlá bàbá mi ló kọ Bíbélì. Wọ́n ní Ọlọ́run ó da hailstones, ó dálé àwọn ọmọ Amorite ní orí láti Beth Horon títí dé Azeka. Ó wà nínú Joshua orí 10 ẹsẹ̀ 11. Ọlọ́run fún ara ẹ̀, ọba àríbítí àràbàtà, àríjàmásà, arógunmáṣọ̀lẹ̀, ó da hailstone, òkúta hail, bí òkúta ice, ṣùgbọ́n gbà tó dálé àwọn ọmọ Amorite, Amorites lórí, ìyí tí Ọlọ́run fún ara ẹ̀ pa ó ju ìyí tí àwọn ọmọ Israẹli pa lọ. Nítorí náà, mo fẹ́ sọ fún yín ní ọ̀sán yìí pé tẹ bá ní kí Fúlàní máa pa bá kó máa gbé wa pa, tó bá ku èèyàn 10 nínú àwọn ọmọ Yorùbá, Ọlọ́run fún ara ẹ̀ lóde ọ̀run á bẹ̀rẹ̀ sí ní sọ òkò náà, á máa sọ́lé àwọn Fúlàní lórí tó máa fi pa wọ́n run. Ẹ fẹ́ jáde kẹ́ ẹ jà fún wa, àwọn ọmọ ogun ọ̀run á jà fún wa, and the weapon tẹ́yìn ní lọ́wọ́ will be perished. Ó wà nínú Bíbélì ni mo ń sọ fún yín o. Nínú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ governor yẹn, lọ wò ó ní Joshua chapter 10 verse 11. Nígbà tí apá àwọn ọmọ Israẹli ò ká àwọn Amorites, Ọlọ́run ní òde ọ̀run fún ara ẹ̀ tó rí pé ìjàngbáradì tí àwọn ọmọ Israẹli ń jà lórí òtítọ́ àti òdodo ni, Ọlọ́run fún ara ẹ̀ ó da hailstone, ó dà kalẹ̀ sí orí àwọn Amorites láti ibi tó ń pè ní Beth Horon. Báwa náà ṣe máa jà láti Èkó títí dé Ìlọrin nìyẹn, tí Ọlọ́run máa bá sọ òkò láti Èkó títí dé Ìlọrin, dé Kogi, dé Jẹ́bà, lórí àwọn Fúlàní nìyẹn, tó dẹ̀ máa run wọ́n. Ẹ̀yin tó wá gbé agbára lé lọ́wọ́, tó gbé oyè lé lọ́wọ́, tó gbé àṣẹ lé lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ̀ ní fi ṣe kankan àfi kẹ́ máa fi jẹ wá ń yà. Ẹ kọ̀dí nídìí yọ̀. Olúwa kọ ẹ̀yìn sí yín àfi tẹ́ bá ṣe òtítọ́ àti òdodo. Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, Lagos State Governor, ó mọ̀ pé oyè yẹn ò tó sí ẹ o. Ohun Ọlọ́run ni láti fi ẹ́ síbẹ̀, ohun Ọlọ́run láti jẹ́ ká mọ̀ pé ẹni bí ni ẹ́. Ìwọ ló ń pa àwọn EndSARS, lẹ́ ń pe àwọn army kan lọ pa àwọn ọmọ ọlọ́mọ, ó dẹ̀ bímọ tiẹ̀. Mo bẹ́ẹ̀ gbà ládùúrà o pé Ọlọ́run jẹ́ kó jèrè àwọn tiẹ̀ náà. Ọlọ́run jẹ́ kí ìyá tó bí ẹ àti bàbá tó bí ẹ kán jèrè wọ̀gùn alára, torí ìkànnì apànìyàn ni ẹ. Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ EndSARS tẹ́ pa, ìwọ àti Tinubu, ó wà ní orí ẹ. Nígbà tí Ọlọ́run bá dájọ́ tán, á béèrè ẹ̀jẹ̀ àwọn ẹ̀jẹ̀ yẹn, á béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di ìrú Tinubu. Gbogbo ohun tó yẹ kó ṣe, gbogbo project tí à ń bọ̀dé ṣe ló ti sọ láti gbọ́. Kí ni ìwọ ṣe láti ọdún kẹta tó ti wà ń bẹ̀? Àbọ̀dún wo ló ti wà ń bẹ̀? Ohun tí Tinubu bá ní kó ṣe ló ń ṣe. Ọmọ àlẹ́ ààrẹ tó ń fọwọ́ òsì júwe lé.
Ìrágbìjì náà ti bí Tinubu, bí Àbàdàn náà ti bí ìwọ náà, mi mọ ibi tí ìwọ náà ti wá. Ẹ wá ń ṣe Èkó, ẹ ń tẹ báṣubàṣu. Wọ́n ti sọ pé Èkó gbàgbàkúgbà, ó ti kó ara oko dé. Kò sí hospital lẹ́kọ̀ọ́. Àwọn tọmọ tó fẹ́ bímọ wọn ń kú, àwọn tó fẹ́ ṣe surgery wọ́n ń kú. Kò sábẹ́rẹ́, kò sóògùn, kò sí dídùn, kò sí bandage. Ẹ dẹ̀ ń kó gbogbo owó Èkó, ẹ̀ ń kó lé Fúlàní lọ́wọ́, ẹ̀ ń kó lé Tinubu lọ́wọ́. Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, ó ti lùgbàdì Ọlọ́run o. Òun ni mò ń sọ fún ẹ ní àárọ̀, ó ti lu ìgbàdì Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń bínú sí ẹ pọ̀ tó fún ẹ ní long rope kó lọ repent. Sanwó-Olú, tí ò bá repent, tí ò bá lọ tọrọ ìdáríjì níwájú Ọlọ́run, kó lọ ké bá Ọlọ́run, ọ̀rẹ́ ò lè dá sí dáadáa o. Tí ò bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, torí mo kà nínú Ezekiel chapter 3 verse 18 pé tí èèyàn bá ń ṣe nǹkan búburú, tí ẹ bá sọ fún, ó lè gbọ́ kó yíwà padà. Ṣùgbọ́n tí ò bá yíwà padà, nítorí pé o ti sọ fún Ọlọ́run ò gbọ́, ẹ̀jẹ̀ ò sí lọ́rùn ẹ̀. Sanwó-Olú, ẹ̀jẹ̀ ò sí lọ́rùn mi o, torí mò ń sọ fún ẹ pé o ti ṣẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé ikú òun ló pín ẹ̀ṣẹ̀, death is the answer to sin. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé tó bá yíwà padà, tó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, òun Ọlọ́run á dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ẹ́, á yọ ẹ́ kó nu every gbogbo ìwà búburú. Ṣùgbọ́n tí ò bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, idà Ọlọ́run á kọ̀ ẹ́, Olúwa á kọ̀ ẹ̀yìn sí ẹ. Àwọn ọmọ ogun ọ̀run wọ́n máa ké níwájú Ọlọ́run pé kó gba ẹ̀san àwọn ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ tí wà àti Tinubu tẹ pa ní Lẹ́kí toll gate, ó wà lọ́rùn ẹ o. Ó ti wọnú ìdílé ẹ. Ọlọ́run ti count against you, against your wife, against your children and your children's children that are unborn. Àyàfi kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí o bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, wàá jẹ̀bi Ọlọ́run, wàá jẹ̀bi Ọlọ́run. Ó ní níwọ̀n sọ fún ẹ o. Èmi Ọmọ́wùnmí, ọmọ Ìbísọ̀mí, ọmọ Ibrahim Dísù, mo sọ fún ẹ lọ́sàn-án yìí. Àwọn ọmọ ogun ọ̀run wọ́n dẹ̀ gbọ́ mi, that my witness ìpè mo sọ fún yín. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, mo wí tó fún yín, mo sọ fún yín, ẹ̀jẹ̀ yín ò ní sí ní ọrùn mi nígbà tí Ọlọ́run bá come calling. Ẹ fi orí ara yín, ọwọ́ yín, ẹ fi gbéra yín lọ sí bòjì. Ẹ gbórin tọkọ níjọsí ni wọ́n ní ẹ gbé lọ sí bòjì, ẹ gbé lọ sí bòjì, alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí bòjì. Ẹ̀yin alágbára tẹ́ pera yín ní gọ́vnà, tẹ́ ń yọ àwọn ọmọ Yorùbá lẹ́nu, wọ́n á gbé yín lọ sí bòjì ni, ní agbára àwọn tó nílé ayé, ní agbára mẹ́ta lọ́kan, ní agbára ẹ̀jẹ̀ àgùntàn, ọ̀dọ́ àgùntàn, wọ́n máa gbé yín lọ sí bòjì ni. Olúwa máa gba agbára lọ́wọ́ yín, ó máa gba àṣẹ lọ́wọ́ yín, ó máa gba ọ̀rọ̀ kúrò lẹ́nu yín, á wá gbé yín lọ sí bòjì. Ẹ jẹ́ n tún kọ́ fún yín lẹ́ẹ̀kan sí. Ẹ gbé lọ sí bòjì, mo wí fún yín, ẹ gbé lọ sí bòjì, alágbára tó yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí bòjì. Gbogbo ẹ̀yin alágbára tẹpẹrẹ yín ní alágbára, tẹ́tẹ̀ tó kọjá gọ́fúnà gan, tẹjọ́ lọ́wọ́, tẹjọ́ lọ́rọ̀, tẹjọ́ lágbára nílẹ̀ Yorùbá, tẹ̀ ń jẹ́ kí Fúlàní máa jẹ wá níyà, kọ́ máa pa wá lọ́mọ, kọ́ máa rape àwọn ọmọ wa, kọ́ máa pa àwọn àgbẹ̀ wa, kọ́ máa desecrate land wa. Mo ní wọ́n máa gbé yín lọ sí bòjì ni. Ẹ̀yin ọmọ tẹ́ ń yọ ọmọ Yorùbá lẹ́nu, ní àṣẹ Elédùmarè, ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, bàbá mi ọlọ́wọ́ gbọgbọrọ, ayọ̀ àwọn ọmọ Yorùbá, ó máa yọ wá kó òun ọ̀fìn, torí òun là ń pè ní àríbítí àràbàtà, àríjàmásà, àrógun máṣọ̀lẹ̀. Òun ni Ọlọ́run táwa gbójúlé, ó dẹ̀ máa yọ wá.
A máa gba ilẹ̀ wa padà. Ojú àti ẹ̀yìn ọ̀bàyéjẹ́, ìka ènìyàn, àjẹkẹ́nimáyò, àjẹmúnilọ́wọ́ dání. Ẹ rí iṣẹ́ Ọlọ́run, ẹ máa rí agbára Ọlọ́run bí agbára Ọlọ́run ṣe pọ̀ tó. Ẹ wá rí i pé ẹ ní agbára. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lẹ́nìí. Ẹ̀yin Ọlọ́run fún mi ní ohun láti bá sọ̀rọ̀. Ẹ lọ yíwà padà o. Tẹ bá yíwà padà, Olúwa á ṣàánú yín, á ṣàánú àyàn bí yín, á ṣàánú àwọn ọmọ yín àti ìyàwó yín àti àwọn ọmọ tẹ́ ẹ̀ níbí, tó yẹ pé 60, 100 years from now, tẹ bá ti lọ, àwọn ọmọ Yorùbá máa rántí yín sí dáadáa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, to the dustbin of history you will remain. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà kan náà. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. The Lord is with you as a mighty warrior. Don't be afraid. Ẹ jẹ́ ká máa ṣe ohun tá à ń ṣe lọ. Yorùbá Nation yẹn, a máa gbà, torí pé kí Fúlàní tó dé, kí British tó dé, àti ń jẹ́ Yorùbá, àdìmọ́ máa jẹ́ Yorùbá yẹn lọ. Ilẹ̀ Nàìjíríà nìkan lẹ́rù pé bí Yorùbá a wà lórílẹ̀ gbogbo àgbáyé, wọ́n dẹ̀ mọ̀ pé akíkanjú, olóye, ọlọ́gbọ́n, oníwà ni wá. Àwọn ọ̀bàyéjẹ́ náà wà ní wá o, ṣùgbọ́n wọ́n á ríra wọn láì gbé kíkí. Ẹ má bẹ̀rù. Ẹ jẹ́ ká move forward. Ẹ jẹ́ ká àwọn nǹkan tó ti pass, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ẹ jẹ́ ká máa move forward. A máa dé, a máa gba ilẹ̀ ìlérí wa padà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu. Màá tún máa rí yín bá. Ẹ ṣé, ó dàbọ̀.